Ìfà ní adakọ̀ àdárokọ̀ àdàdé àdáwàmọ́ òrèrè o, àdáwàmọ́ òfòròfò díà fún ẹlẹ́kọ̀ọ́ dèrè tó máa bá wọn lọ́rọ̀ talẹ́talẹ́. Wọn ní ó ṣàkà kí mọ̀lẹ́ kó jàrí ẹbọ ni kó máa mú ṣe. Ó gbẹ́bọ níbẹ̀ ó rúbọ, ó gbé tutù níbẹ̀ ó ṣe tutù. Ìjọ lọ́jọ́ ayọ̀ ló yọ̀ o, àwo lóyìn àwo yìn fá ifá yẹn Elédùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì ara. Ó ṣe ẹlẹ́kọ̀ọ́ òdèrè o, ṣe bó o lóòjèrè ẹlẹ́kọ̀ọ́ òdèrè, ṣe bó o lóòjèrè. Òun róṣọ dúdú, ó sì róṣọ pupa, ó jókòó sórí ọtí ta ìlẹ̀kẹ̀. Ẹlẹ́kọ̀ọ́ dèrè, ṣe bó o lóòjèrè. Ààrẹ ọbabìnrin Yemọja àgbáyé o, ó ti ṣọdún èyí o. Iyemọja jẹ́ òṣàmọ́dún láyé. Ààrẹ ọbabìnrin Iyemọja o ló ń ṣọjọ́ ìbí.
Spiritual Majesty Queen Doctor Ọlọ́ṣùndé Àbẹ̀kẹ́.
Àbẹ̀kẹ́ o.
Omi gbèmí ẹja lónìí bú àyànmọ́ òrìṣà.
Àyànmọ́ òrìṣà o.
Ẹ kú ọdún ọjọ́ ìbí òní o.
Ẹ kú ọdún ẹ ò ṣẹ̀mí sí i.
Iyemọja ṣe pé ọpẹ́pẹ́ ààrẹ ìpọ̀n Ṣàngó. Àti ìyìnlẹ̀ àjẹkẹ́ ṣe gba ọdún láyé.
Àti ìyìnlẹ̀ Ọlọ́dún ni mo ọdún wá ẹ̀ lọ́dún. Bẹ́ẹ̀ ni. Bí oyin ti ṣe ń mọ̀ tiẹ̀ nínú afárá. Bẹ́ẹ̀ lọ́lọ́ṣúndé Àbẹ̀kẹ́ mọ̀ tiẹ̀ nílé ayé. Ẹ ó ṣàmọ̀dún o. Ọdọọdún la ó máa rí ọ. Àṣẹ. Ọmọ bàbá mi Délé Adéṣínà. Olúwafẹ́mi. Ǹlẹ́ ọmọ olówó tọrọ o. Olówó tí fowó ṣàánú o. Ọmọ ọba Èkìrì.
Títí.